Tìláwàtú lára tìláwà ni mudarasatul Qur'an. Kí ni mo pè é? Mudarasatul Qur'an. Kí ni mo pè é? Ara ṣe Qur'an nínú àwẹ̀ ni. Òun ni kájọ máa tọ Qur'an, kájọ máa ṣe kí ni? Èyí làwọn àfáà ń pè ní jòkó tafsiri. Àwọn ẹni rere tí wọ́n ṣáájú wa tí wọ́n dá jòkó tafsiri ilẹ̀, àmókọ rẹ̀ sí jòkó tafsiri, ó kọ rẹ̀ ní mudarasatul Qur'an. Kí mo pè é? Wọ́n Nábì wa Muhammad ó ní wà majtama'a qawmun fi baytin min buyutillah, àwọn èèyàn kan ní kójọ sínú ilé Ọlọ́run, yatluna kitaballah, tí wọ́n máa ka tírà Ọlọ́run, wa yatadarasunahu fima bainahum, tí wọ́n máa fi Kùránì sí ìdánilẹ́kọ̀ọ́ láàrin ìtumẹ̀ nísìnyí ká jòkó ká máa ka Kùránì ká máa tó tafsiri nù làwọn afá pé tafsiri. Ó kọ́ ẹ̀ gẹ́gẹ́ ní mudarasatu. Ẹ dákun, kéèyàn wá gbá Kùránì síwájú kọ́ máa kà kọ́ máa lọ sọ̀rọ̀ jẹjẹrẹ sóò. Ṣé Kùránì ní tọ̀? Bẹ́ẹ̀ bá ń ṣe tafsiri Al-Kùránì, ṣe bọ́ yẹ kọ́ máa sọ pé Abdullahi ibn Abbas gbà wá, àbí tó yẹ kọ́ sọ kọ́ máa pé Umaru ọmọ Kàtọ́bí wá sọ báyìí, Abdullahi ibn Mas'ud ní ẹgbà wá tiẹ̀, Abu Hurairah ní ẹgbà wá tiẹ̀, Umaru wá sọ báyìí. Kéèyàn wá jòkó sí ẹ̀ka tafsiri kọ́ máa gbé jẹjẹrẹ sóò Aflatun nǹkan ṣe kí mo ní ṣe kọ́lá kìí ṣe kan mẹ́wàá ń ṣe. Èyí jòkó lórí àga nẹ́bí wọ́n pìtàn kèfèrí, èyí jòkó lórí àga nẹ́bí wọ́n pìtàn wọ́n yí kèfèrí. Abubakar ò sẹ́yìn fún, Umaru ò sẹ́yìn fún, sọ́nà bàbá ò sẹ́yìn fún. Èyí tó tó wá burúkú yóò tún jòkó lórí àga wọn, yóò máa lálà sí àwọn sàbẹ̀. Ó jòkó lórí àga ọ̀gá wọn, ọwọ́ lálà sí wọn. Eré ọ̀gá àwọn sàbẹ̀, àga ọ̀gá wọn, eré àga ẹ̀ ló ṣe kí ni? Ọwọ́ lálà sí gbogbo wọn, ọwọ́ ń gbogbo báwọn kèfèrí. Irú tafsiri wọn nílé, irú tafsiri wọn ni mùdáwọ́dọ̀ kúrò ńlá pé gbogbo ẹ̀yin tẹ́ jòkó bẹ̀rù sí sí àmà pé nǹkan kan ṣẹlẹ̀ sí wọ́n ní pé ẹlẹ́jòkó ọ́fàtì òmùlẹ̀ màláìkà, àwọn màláìkà ọ̀rọ̀ gbàtà yìí wọ̀gá sí yàtì wọ́n mọ̀ náà mà àwọn ọlọ́wọ́ máa ṣe kí ni wọ́n máa sọ̀kalẹ̀ wọ́n gbà kára wọn mọ̀ ọlọ́wọ́ ní bá ń kọ́kọ́ àwọn ilé sọ́dọ̀ yìí. Ṣé ń tẹ́ ń wí bẹ́ẹ̀ màláìkà lè pẹ̀lú yìí? Tẹ́ ń tẹ́ pẹ̀lú abákàrí, tẹ́ ń lálà sọ́fẹ́ ọmọlíkì, tẹ́ ń yẹ ya múlẹ́rà, tẹ́ ń yẹ ya Isa, tẹ́ ń pa àwọn sábẹ́ lọ́kọ̀ tí wọ́n jẹ́ ó kọ́ tọ́lọ̀ òkú náà sànẹ́bí rẹ̀. Ẹ̀wọ́n ń dúkọ̀ fáwọn kèfèrí, àwọn pété ogun tó kàfẹ́ ìṣẹ́ ní kèfèrí ló ṣe gbogbo náà ní ṣe àbábákàrí wọ́n ní kèfèrí ló ṣe. Inna lillahi. Ẹ má tafsiri tẹ́ ma gbọ́ o, ẹ má tafsiri tẹ́ gbọ́ o, ẹ̀yin náà tẹ́ ń gbọ́. Mo fẹ́ kó yé yín pé inna sam'a wal basara.
ولا تقل ما ليس لك به علم.
Al-Qur'ani lẹ́wà gbọ́, kí ló kàn yín pẹ̀lú Aflatón? Kí ló kàn yín pẹ̀lú jàjàkúrọ́sọ́, intoplasm, cytoplasm, igito? Nígbà tá a sí sáyẹ́nsì ní tí a ń pè lẹ́sìn qala Allahu. Bá a bá ti jòkó, bá ti jòkó yìí ń tàrí tí lọ́dọ̀ ẹ̀ ní qala Allahu. Béèyàn bá ti wíyàn mọ́ ti wọ̀gbẹ́ o. Kí mo ló ṣe àbá àkàtọ́ka ẹ̀yìn tẹ́ wọ́n ń gbọ́ Ọlọ́run ní tẹ́ ẹ bá ti gbọ́ tí ọ̀dẹ́ ẹ má dára dúró bẹ́ẹ̀ o.
ولا تقل ما ليس لك به علم. إن
Ẹ má gbọ́ mọ́, kí wọ́n ní ẹ má ṣe mọ́. Ọlọ́run nínú sáwọn etí tẹ́ fi ń gbọ́, ojú tẹ́ fi ń wò, ọkàn tẹ́ fi ń rò pé ìṣèkí ní ìsìn nọ́mà báyìí.
والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا.
Gbogbo ẹ̀ ní ìbéèrè ìjọ àlùkìyàmá. Kí a wá bèèrè ìjọ àlùkìyàmá kọ́ ní à èmi náà gbọ́ tí wọ́n bá Abubakar. Kí wọ́n á ní sọ gbọ́ mu ní à nígbà wọn gbọ́ anásẹ̀ wọn Málíkì, èmi náà wà mẹ́ kọ́lá mo gbọ́ báyìí, mo wọlé ní Facebook. Ara àkáǹtì ni o, bẹ́ẹ̀ mo sọ fún ọ, ara àkáǹtì ni. Ní tó lè mú ọ gbọ́, tó lè mú ọ wo ní kọ́ ṣàtúnṣe. Bọ́ọ̀ bá látúnṣe tó ṣe ìyá àfilẹ̀ jọ ọmọ sí kíní. Àmọ́ tó wò tí ó bọ̀ ọlọ́kàn jẹ́, tí ó ba ìmánì rẹ jẹ́, tí ó bà kídà rẹ jẹ́, tó máa dáùtù ànábì, ó máa dáùtù Àlùkùránì gan. Kí ló wọ́n bẹ́? Ó dáùtù àwọn sàbí, kí ló wọ́n bẹ́? Njẹ́ kí yẹn sínú Ramadan ni mudarasatul Qur'an, kí yẹn máa fi Qur'an sí dání ní gbogbo àbá tó bá ti kó nu Qur'an àtàdí sí, ẹ má gbọ́ wá sí ẹ̀ mọ́, ẹ má gbọ́ wá sí ẹ̀ mọ́. Ara ṣe Ramadan ní kẹ́ gbọ́ tafsir, òun ní kẹ́ gbọ́ wá sí. Àmọ́ ẹ máa gbọ́ tafsir tí ń sọ̀rọ̀ ala kitabillah Wa ala sunnati.
ولا تقف ما ليس لك به.
Ó ti tó àfá ọ̀sásìkò, ohun rẹ̀ sì dùn, àsìkò ní.